Aláròye máa wí o.
Bílíọ̀nù lọ́nà 500 náírà lowó tíjọba àpapọ̀ pàdánù lásìkò ìwọ́de ìta gbangba táwọn ọ̀dọ́ ṣe. Mínísítà Tinubu ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan lára àwọn mínísítà nínú ìṣàkóso ìjọba ààrẹ Bọ́lá Tinubu, Dókítà Doris Uzoka, tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ okòòwò, ti sọ pé owó tó tó bílíọ̀nù lọ́nà 500 náírà, ₦500 billion, níjọba àpapọ̀ pàdánù lásìkò ìwọ́de ìta gbangba táwọn ọ̀dọ́ ṣe láìpẹ́ yìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù kẹjọ yìí ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ẹ̀rọ ayélujára. Ó ní ó lé ní bílíọ̀nù 52 náírà owó ọjà táwọn aráàlú bàjẹ́ lásìkò ìwọ́de ìfẹ̀hónúhàn táwọn ọ̀dọ́ ṣe jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, àti pé àwọn aráàlú tó pàdánù ẹ̀mí wọn lásìkò ìwọ́de náà lé ní 20 dáadáa, èyí tó ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Nínú àtẹ̀jáde kan tó fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti sọ pé àdánù ńlá gbáà lọ̀rọ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn náà jẹ́ fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí o ní gbogbo ọ̀nà pátá. Àwọn aráàlú tó kú pọ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni àìmọye ọjà àwọn oníṣòwò láàrin ìlú làwọn ọmọ gànfẹ́ lo àǹfààní pé ìdàrúdàpọ̀ wà tí wọ́n fi ṣọṣẹ́. Mo bá àwọn ẹbí àtàwọn aráàlú tí wọ́n pàdánù èèyàn wọn sínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún kẹ́dùn o. Ìfàsẹ́yìn ńlá gbáà níwọ́de ìta gbangba náà fà fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aráàlú kan lo àsìkò yìí láti fi jalè káàkiri ìlú, èyí tó mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè wa. Kò sì yẹ ká gba irú nǹkan bẹ́ẹ̀ láàyè mọ́ lórílẹ̀-èdè yìí o. Ọ̀nà tó bófin mu ló yẹ káwọn aráàlú máa gbà láti sọ ẹ̀dùn ọkàn wọn fáwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè wọn. Bẹ́ẹ̀ ni mínísítà yìí ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.